Kò ṣojoojúmọ́ o, ṣùgbọ́n máa gbàwẹ̀ bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, kó dẹ̀ máa gbàdúrà nígbà gbogbo. Ẹlòmíì ń gbàwẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Àgàgà irú àsìkò tá a wà yìí, tí èèyàn bá ń gbàwẹ̀ tó ń gbàdúrà, ó máa ní ìdánilójú gan. Rántí pé búburú ni gbogbo ọjọ́. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí níbikíbi ní àgbáyé tẹ́ ti ń rí mi. Jẹ́ kí àánú Ọlọ́run kó bí ayé yín wò. Mo gbàdúrà lórúkọ Jésù kẹ́ rí ìṣẹ́gun. Gbogbo ohun tó lè mú ìdíwọ́ tàbí ìdènà wá lórúkọ Jésù, kọ́run kó pín yín níyà. Kí ìwọ àti ìdíwọ́ àti ìdènà kẹ́ má tún pàdé mọ́. Kí ogun kó ṣẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ ni, tá bá rí ẹ̀mí kan àbí ènìyàn kan tó ń wá, tó ń tọpinpin lórí ọ̀rọ̀ ayé ẹ láti fà ẹ́ sẹ́yìn àbí láti dá ẹ dúró sójú kan, lórúkọ Jésù kó di aṣẹ́gun lórí rẹ̀. Bí mo ti sọ lónìí, bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ kan láti bá gbogbo àwọn ọmọ Ọlọ́run sọ, láti tàwa jí ẹ̀rí pé ǹjẹ́ o tiẹ̀ máa ń gbàwẹ̀ tàbí o máa ń gbàdúrà? Ǹjẹ́ o tiẹ̀ mọ lílò àwẹ̀ rárá nínú ayé onígbàgbọ́? Ẹ̀rí, ǹjẹ́ ká kàn máa máa gbàwẹ̀ ni? Jésù ti kú fún wa, kò nídìí ká gbàwẹ̀ mọ́. Bí Jésù bá kú fún wa, fún ìràpadà ẹ̀mí wa ni. Ìyẹn ò ní ká má gbàwẹ̀, ká má fi béèrè ohun tá à ń fẹ́. Mo fẹ́ kó jẹ́ kó yé ẹ wípé ààwẹ̀ gẹ́gẹ́ bí Kristẹni ó ní nǹkan tó ń ṣe nínú ayé ènìyàn. Kéèyàn bá òkùnkùn wíjọ́, kí òkùnkùn kó fi àgbègbè ẹ sílẹ̀ nítorí pé o ti wà nínú ìmísí Ọlọ́run. O ò ní nǹkan kan tó gbé sọ́kàn mọ́ lásìkò ìgbà yẹn. O bá Ọlọ́run rìn ẹ̀ ní ìṣẹ́jú yẹn. So kò sí nǹkan tó máa béèrè lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run ò ní ṣe nínú ayé ẹ. Ìdí nìyẹn tí ìwé Mark chapter 9 verse 29 sọ fún wa pé ká máa gbàdúrà, ká sì máa gbàwẹ̀, ká ba lè máa bá àwọn ẹ̀mí àìrí pàápàá jìjàkadì ìṣẹ́gun lórí wọn. Wípé okay, ní orúkọ Jésù mo bá ìwọ ẹ̀mí yìí wí, fi ayé mi sílẹ̀. Even nígbà míì ọmọ Ọlọ́run bóyá ẹ̀fọ́rí lásán tí ò dẹ̀ sí níbi tó gùn wa, ó kàn gbé ọwọ́ lé pé ní orúkọ Jésù mo pa á láṣẹ, ìwọ ìmísí òkùnkùn kó kúrò. Agbára Ọlọ́run tóbi to the extent pé ó máa, nítorí pé o ní ìgbàgbọ́ nínú orúkọ Kristi yẹn, ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé ẹ. O ò ní lè jókòó bákan náà mọ́, o ò ní lè wà bákan náà mọ́, o ò ní lè dààmú nínú ọkàn ẹ because ìgbàgbọ́ tó ní pé tí n bá gbàwẹ̀, tí mo gbàdúrà, mo fi àsìkò yìí wá ojú rere Ọlọ́run, and then ní orúkọ Jésù, gbogbo nǹkan tí n bá wí, ó máa rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló máa rí. Bẹ́ẹ̀ náà ló máa rí. Ìpinnu tí mi sí Ọlọ́run Olódùmarè nìyẹn. What of ìpinnu tayé lásán? Àwọn èèyàn pinnu pé àwọn máa ṣe báyìí, wọ́n rí ṣe. Nítorí pé wọ́n ní ìgbésẹ̀. Máa ní ìgbésẹ̀ àwẹ̀ nínú ayé ẹ. Ìgbésẹ̀ àwẹ̀ ní ìtumọ̀ nínú ayé Kristẹni. Nígbà tí ogun ò tíì dé, kó tó di pé ó ń lálàkàlà, kó tó di pé àwọn èèyàn sọ̀rọ̀ òdì sí ẹ. Bó tilẹ̀ jẹ́ pé rere ló mọ̀ láti ṣe. Rántí pé àwọn kan ò kí ń fẹ́ kí ire kó kànyàn. Wọ́n dẹ̀ máa ń rí ire síwájú oníre. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ tó bá rí gbogbo ọ̀nà wọ́n máa fi wá tọ́ ẹ níjà tàbí tó máa fi jẹ́ kó kí ìdènà kó bá ire tó ń bọ̀ níwájú ẹ. Ṣùgbọ́n tó o bá ní ìmísí Ọlọ́run tí ìwọ gan ń gbàwẹ̀ tó ń gbàdúrà, wà á ti bá wọn wí. Ìmí ò tiẹ̀ ní lè wà. Tó bá ń pinnu àti wá, ìmísí inú ayé rẹ̀ á máa fún ní àwọn ìkọlù kan tó ń gun ò ní yé, kò ní yé bó ṣe rí. So nítorí náà, máa gbà, kò ṣojoojúmọ́ o, kò ṣojoojúmọ́ o, ṣùgbọ́n máa gbàwẹ̀ bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, kó dẹ̀ máa gbàdúrà nígbà gbogbo. Ẹlòmíì ń gbàwẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Àgàgà irú àsìkò tá a wà yìí, tí èèyàn bá ń gbàwẹ̀ tó ń gbàdúrà, ó máa ní ìdánilójú gan. Rántí pé búburú ni gbogbo ọjọ́. Àdúrà la dẹ̀ fi ń ra ìgbà padà, ṣùgbọ́n máa fi àwẹ̀ kún àdúrà yẹn nígbà míì. Jẹ́ kí gbogbo family tí ẹ máa ṣe lẹ́ẹ̀kan lóṣù, bẹ́ẹ̀ bá tiẹ̀ rí ṣe ní ẹ̀ẹ̀mẹ́ta. Àwọn ẹlòmíì kan fi sí ẹ̀ẹ̀mejì láti bẹ̀rẹ̀ oṣù àti òpin oṣù. Àwọn ẹlòmíì tí ẹ máa ń gbé sígbà mẹ́ta, ìbẹ̀rẹ̀ àti àárín àti òpin.
Àwọn family mi a máa ṣe ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Àwẹ̀ àti àdúrà, kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Wàá bẹ Ọlọ́run lọ́jọ́ yẹn, wàá ké pe orúkọ rẹ̀, wàá fi gbogbo ọ̀nà ẹ lé lọ́wọ́. Ṣùgbọ́n kò ń ṣe ijọ́ àwẹ̀ yẹn nìkan. Gbogbo ìgbà lèèyàn ń gbàdúrà, èyí tí máa fi àwẹ̀ sí, àwẹ̀ àti àdúrà, ó máa ń bá òkùnkùn wí. Ó máa ń bá òkùnkùn wí. Ẹ̀rí, òkùnkùn ò ní lè stand ẹ, kò ní lè wá sí territory ẹ nítorí ìmísí Ọlọ́run tó gbẹ́kẹ̀lé. Ohun tí èèyàn bá gbẹ́kẹ̀lé, èèyàn tún máa máa ṣe àwọn research kan lórí ẹ̀. Ẹ̀rí, tó jẹ́ pé èèyàn lè ní ìtẹ̀síwájú. Àwẹ̀ àtàdúrà nínú ayé onígbàgbọ́ ó ní ìtumọ̀. Lórúkọ Jésù, fi àwẹ̀ kún ayé rẹ, ayé rẹ yóò ní ìtumọ̀. O ò ní dààmú, o ò ní rí wàhálà o. Gbogbo èyí tó ti rí kọjá yẹn, ayọ̀ ló máa padà wá já sí. Ọkàn ẹ dẹ̀ máa balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú ilé yẹn, ọkàn yín á dẹ̀ wá balẹ̀. Gbogbo wàhálà, ìdààmú, ìdàrú tó wà nínú ayé yín, ó ti kúrò ńbẹ̀ láti òní lọ. Bí mo ti ń sọ, àwọn ọ̀run ń fàṣẹ sí, ọkàn yín á balẹ̀. Ẹ ó yin Ọlọ́run. Títóbi Ọlọ́run á fi ara hàn. Bí mo ṣe ń sọ̀rọ̀, títóbi Ọlọ́run nínú ayé rẹ á fi ara hàn. Wàá mọ̀ sípa rere, wàá mọ̀ sípa rere. Ọpẹ́ lọ̀rọ̀ yóò já sí. Bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù Olúwa wa. Àmín. Má gbàgbé láti gbàwẹ̀ náà ní ọ̀sẹ̀ yìí àbí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ pinnu pẹ̀lú gbogbo ara lé. Daddy, ẹ sọ fún mummy, ẹ jẹ́ ká gbàwẹ̀ lẹ́ẹ̀kan lọ́sẹ̀, ká dẹ̀ máa fi àsìkò yẹn bá Ọlọ́run pàdé. Ẹ yàn, kẹ́ yin Ọlọ́run, kẹ́ jẹ́ kí ó mọ̀ pé ẹ ń gbé inú òun. Jẹ́ kó gbóhùn yín pẹ̀lú. Ṣé mọ̀ pé ó súnmọ́ yín ju iṣan ọrùn yín lọ? So tó bá tún wá ń gbọ́ ohùn yín nípa pé ẹ̀ ń dúpẹ́, ẹ dẹ̀ tún ń béèrè ohun tẹ́ ẹ̀ ń fẹ́. Ẹ̀mí ìrẹni sí ìrẹni ìrẹ̀lẹ̀ ló ń bẹ nínú onítọ̀hún. Gbogbo ẹnikẹ́ni tó bá lè máa fi àwẹ̀ àti àdúrà bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ̀mí ìrẹni sílẹ̀, ìrẹni kéèyàn nírẹ̀lẹ̀, ẹ̀mí yẹn ló wà nínú ẹ̀. Ọlọ́run máa ń dẹ̀ máa ń wo onírẹ̀lẹ̀, ó máa ń so wọ́n, máa ń humble ẹ̀. Inú Ọlọ́run máa ń dùn sí onírẹ̀lẹ̀, àwọn agbéraga ló máa ń wò lókè rere. So darapọ̀ mọ́ àwọn onírẹ̀lẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí family yín kó darapọ̀ mọ́ àwọn onírẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni, á dín ìsá káàkiri yín kù. Á dẹ̀ tún jẹ́ kí ẹ tún ní faith nínú Ọlọ́run. Gbogbo nǹkan tó ga lọ́kàn yẹn, ẹ̀mí mímọ́ á ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. O lè pe nọ́mbà mi tó bá nídìí ìtọ́ni wòlíì tàbí pé o fẹ́ kí ọ̀rọ̀ àṣẹ kó bá yá, bó nídìí nǹkan kan tó fẹ́ mọ̀ nípa ẹ̀mí mímọ́, kí ẹ̀mí mímọ́ kó tọ́ ẹ sọ́nà. So pe nọ́mbà yìí lórúkọ Jésù, o ò ní ṣe ọ̀nà tọ̀. 07036038757, 07036038757. Nọ́mbà ayọ̀ ẹ nìyẹn, yóò dára fún wa. Gbàwẹ̀ kó sì gbàdúrà.